A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Aáwọ̀ láàárín gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki àti igbákejì rẹ̀ gbọ̀nà àrà yọ bí wọ́n ṣe bu ₦345 million fún ọ́fíìsì igbákejì gómìnà nínú ìṣúná owó ọdún 2024 tako 19 billion tí wọ́n bù fún ọ́fíìsì gómìnà. Nínú àgbéyẹ̀wò ìṣúná tí ààrẹ bu ọwọ́ lù ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023 ni ó ṣe àfihàn wípé iléeṣẹ́ akọ̀wé sí gómìnà gba bílíọ̀nù 8 náírà tí ó fi gbọ̀ọ̀rọ̀gbọọ̀rọ̀ pọ̀ ju ₦345 million tí wọ́n pín fún igbákejì gómìnà. Bákan náà ni ìwé yìí ṣe àfihàn wípé bí ilé ìgbìmọ̀ ṣe gba bílíọ̀nù 13 náírà ní iléeṣẹ́ olórí òṣìṣẹ́ gba ₦968 million. Ẹnìkan tí ó súnmọ́ ilé ìgbìmọ̀ sọ wípé líla owó igbákejì gómìnà ní í ṣe pẹ̀lú èròńgbà rẹ̀ àti di gómìnà lẹ́yìn ọ̀gáa rẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn aṣòfin kan tí wọ́n jẹ́ awo igbákejì gómìnà lòdì sí ìpinnu ilé ìgbìmọ̀ lórí ìṣúná owó yìí tí gómìnà ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ bí wọ́n ti sọ wípé kò dára tó. Kódà, wọ́n ní ìgbésẹ̀ yìí ti túlé ká ṣùgbọ́n olórí ilé ní ilé ṣì wà ní ìṣọ̀kan. Ìròyìn jábọ̀ wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá ní Shuaïbù ní ọ́fíìsì òun kò tíì rí kọ́bọ̀ gbà láti bí oṣù 6 látàrí aáwọ̀ láàárín òun pẹ̀lú ọ̀gáa rẹ̀. Igbákejì gómìnà sọ níbi ìṣíde ọ́fíìsì tuntun wípé ojú àánú láti ọ̀dọ̀ ará àti ọ̀rẹ́ ni òun ń rí ná, èyí kò sì mi òun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti di olóògbé lẹ́ni 77 ọdún (67 years) lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Akérédolú kú láàárín aago 2 òru òwúrọ̀ yìí sí Ilé-ìwòsàn orílẹ̀-èdè Jámánì níbi tí ó ti ń gba ìtọ́jú. Àrùn jẹjẹrẹ inú ẹ̀jẹ̀ (leukemia) àti jẹjẹrẹ ìsétọ̀ (prostate cancer) ni a gbọ́ wípé ó bá gómìnà fínra kí ó tó di olóògbé. Gómìnà Akérédolú padà sórílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹsàn-án lẹ́yìn ìrìnàjò ìsinmi olóṣù mẹ́ta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ilé-ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) ti fi dá àwọn oníbàárà ilé-ìfowópamọ́ lójú wípé òmìmì kan ò lè mi owó tí wọ́n fi pamọ́ sí ilé-ìfowópamọ́. Adelé Adarí fún ẹ̀ka ìròyìn CBN, Hakama Sidi Ali ni ó sọ àsọdájú yìí nínú àtẹ̀jáde òní. Ó ní èyí ń wáyé látàrí ìròyìn wípé ìpè ti wá kí ìjọba àpapọ̀ gbàjọba apá kan iṣẹ́ CBN. Ilé-iṣẹ́ ìròyìn NAN ni ó jábọ̀ wípé àhesọ ń jẹ jáde lórí èròńgbà CBN láti gbàjọba Titan Trust Bank tí í ṣe Union Bank tẹ́lẹ̀ àti Keystone Bank. Èyí ni wọ́n ní ó ní nǹkan ṣe pẹ̀lú àbájáde ìwádìí tí olùṣèwádìí pàtàkì fún CBN Jim Obazee ṣe wípé gómìnà àná fún CBN fi àwọn kan ṣe bójúbójú láti fi ra ilé-ìfowópamọ́ méjèèjì. Fún àwọn tó ń ṣiyèméjì ní CBN fi sọ àsọdájú wípé ilé-ìfowópamọ́ ilẹ̀ Nàìjíríà ni ó pamọ́ jùlọ. Wọ́n wá gba ará ìlú ní ìmọ̀ràn kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú ìbáṣepọ̀ wọn pẹ̀lú ilé-ìfowópamọ́ láì fòyà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Agbẹnusọ àná fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Ghali Na'Abba ti di olóògbé. Agbẹnusọ aṣojú-ṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ tí wọ́n bí ní ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún 1958 di olóògbé lówùúrọ̀ yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀kan lára mọ̀lẹ́bí ti sọ, Na'Abba bá àìsàn jìjàkadì fún ọjọ́ pípẹ́ kí ó tó yọ̀ǹda ara rẹ̀ fúnkú. Láàárín ẹ̀ ni wọ́n gbé e lọ òkè òkun fún ìtọ́jú, ó wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Lẹ́yìn tí ara rẹ̀ balẹ̀, ó padà wá sórílẹ̀-èdè. Olóògbé Na'Abba darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ó gbégbá ìbò fún Kano Municipal Federal Constituency, ó sì jáwé olúborí nínú ìdìbò gbogboògbò ọdún 1999.
Lẹ́yìn èyí ni ó di agbẹnusọ lẹ́yìn rògbòdìyàn tí ó yọrí sí yíyọ agbẹnusọ Salisu Buhari. Na'Abba lọ ilé-ìwé gíga Ahmadu Bello University, Ìpínlẹ̀ Zaria, níbi tí ó ti kọ́ nípa ìmọ̀ òṣèlú (Political Science) ní ọdún 1979. Ìsìnkú yóò wáyé lónìí ní ìlú Àbújá ní ìlànà Mùsùlùmí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹlẹ́wọ̀n mẹ́ta láti ọgbà ìwà àtúnṣe ìpínlẹ̀ Ògùn ni a gbọ́ wípé wọ́n ti sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Àwọn ẹlẹ́wọ̀n tí orúkọ wọn ń jẹ́ Ahmed Adébóyèjọ tí wọ́n gba ìdájọ́ lórí ẹ̀sùn ìdigunjalè àti ìpànìyàn, Fatai Àkàndé lórí ẹ̀sùn ìpànìyàn àti Aliu Ògúntọ́nà tí wọ́n dá ẹ̀sùn fún lórí ìwà ìfipábánilò ni wọ́n sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n àtúnṣe ní ọjọ́ mẹ́sàn-án sẹ́yìn. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ àjọ ẹ̀ṣọ́ aláàbò láti agbègbè Ìjẹ̀bú Mushin ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Àtẹ̀jáde náà kà wípé: Ìròyìn ti dé sí etígbọ̀ọ́ wípé àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹnikẹ́ni tí ó bá kófìrí wọn kí ó kàn sí ẹ̀ka ọ́fíìsì àjọ So-Safe tí ó bá wà ní àrọ́wọ́tó, iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò mìíràn tí wọ́n bá kófìrí. Ṣùgbọ́n adarí àjọ So-Safe, Sọjí Ganzallo, ní òun kò mọ nǹkan kan lórí bí àwọn ẹlẹ́wọ̀n yìí ṣe fọ́lẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n. Agbẹnusọ àgbà ọgbà ìwà àtúnṣe Victor Oyeleke náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lóru mọ́júmọ́ ọjọ́ Àbámẹ́ta láàárín aago 3, wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ láti ṣe àwárí àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sá lọ wá sínú ọgbà padà. Oyeleke ní gbogbo wọn ni wọ́n ti ṣe ìdánimọ̀ọ wọn (biometrics), bákan náà ni wọ́n ní àdírẹ́sì ilé ẹbíi wọn, bí wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti ṣe àwáríi wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti jẹ́jẹ̀ẹ́ wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani tí ó wáyé ní ìpínlẹ̀ Plateau kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Bákan náà ni Tinubu darí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè fi ọwọ́ọ ṣìkún òfin mú gbogbo àwọn ìránṣẹ́ ikú tí wọ́n lọ́wọ́ nínú ìpànìyàn tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Bokkos àti Barkin Ladi, ìpínlẹ̀ Plateau. Nínú àtẹ̀jáde ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Ajuri Ngelale ti ṣe àfihàn yìí bí ó ti ń bá ìjọba ìpínlẹ̀ àti ará ìpínlẹ̀ Plateau kẹ́dùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Zamfara, Senator Abdulaziz Yari ti sọ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo láti ṣẹ́gun adàlúrú ni nípa ìdásí láti òkè wá. Yari tí ó jẹ́ Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Zamfara West Senatorial Zone ni ó sọ ọ̀rọ̀ yìí ní ilée rẹ̀ tí ó wà ní Talata Mafara. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Sẹ́nẹ́tọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ni wọ́n ti gbọ́kàn kúrò nínú ọ̀rọ̀ tí ó wà nínú ìwé Kùránì àti ẹ̀kọ́ tí Muhammad kọ́ tí ó dá lórí ìdí pàtàkì fún ìrẹ́pọ̀. Ó ní kí wọ́n wo bí ọ̀pọ̀ ṣe ń gbé ìgbé ayé tí kò ní ti Ọlọ́run nínú, wọ́n kọ̀ láti máa ṣe rere sí ọmọlàkejì, pàápàá jùlọ ẹbí, ará, alábàágbépọ̀, sí agbanisíṣẹ́, sí ìjọba, olórí ẹ̀sìn àti àwọn lọ́balọ́ba. Ó ní bí a bá lè yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, Ọlọ́run yóò dáwọ́ ìyà yìí dúró nínú ìpínlẹ̀ àti lórílẹ̀-èdè lápapọ̀. Sẹ́nẹ́tọ̀ kérora wípé gbogbo ìgbìyànjú láti fòpin sí ìwà adàlúrú yálà pẹ̀lú lílo ipá tàbí ìjíròrò ló ti já sí pàbó, ìṣòro yìí túbọ̀ ń peléke sí i débi wípé olóko ò lè lọ oko mọ́, oníṣòwò ti gbégbá tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Agbẹnusọ àná fún ẹgbẹ́ òṣèlú àtijọ́ New People's Democratic Party (NPDP), Eze Chukwuemeka Eze ti sọ wípé gbogbo àlá Nyesom Wike láti di Jagaban fún ìpínlẹ̀ Rivers ló ti dópin. Ó ní Wike tí í ṣe gómìnà àná fún ìpínlẹ̀ Rivers kò lẹ́nu mọ́ bí a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú ìpínlẹ̀ Rivers àti Nàìjíríà lápapọ̀. Ó ní gbogbo ohun ìkọ̀kọ̀ọ Wike síwájú àkókò yìí ni ó ti hàn fáráyé rí, àfi ẹni tí kò bá mọ nǹkan kan ni ó máa bá Wike ṣiṣẹ́.
Eze sọ fún Wike wípé ìpínlẹ̀ Rivers kò lè dà bí Èkó, òpin ti wá sí gbogbo gulegule rẹ̀ àti àlá rere rẹ̀ láti di bàbá onílé fún ìpínlẹ̀ Rivers. Nínú àtẹ̀jáde àná ni Eze ti sọ wípé ó ya òun lẹ́nu bí Ààrẹ Bọ́lá Tinubu tí gbogbo ènìyàn mọ̀ sí ajìjàǹgbara fún ìjọba tiwantiwa lè kọ ẹ̀yìn sí ìlànà òfin orílẹ̀-èdè látàrí wípé ó fẹ́ ṣe ìmóríyá fún Wike. Eze ṣàlàyé wípé ìgbésẹ̀ ìpàdé àlàáfíà ni ó jẹ́ kí òun yí ìpinnu padà sí Ààrẹ Tinubu. Ó ní Ààrẹ Tinubu àti ikọ̀ọ rẹ̀ ti jọ pa ti jọ kùn ún bí ó tilẹ̀ jẹ́ wípé kò sí gómìnà ọlọ́pọlọ pípé tí ó máa mú irúfẹ́ àṣẹ bẹ́ẹ̀ wá sí ìmúṣẹ. Fún ìdí èyí ni òun fi gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe sọ Wike di ẹni yẹpẹrẹ tí ó sì gba ìpínlẹ̀ Rivers kalẹ̀ lọ́wọ́ Wike. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.